Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí wàá tà ní.
Àwárí wáyà lọ sí ju ti Yẹmi tó ti lọ yẹn.
A ṣe pàdé ẹ̀ èèyàn àbọ̀ bàbá. Àwọn alágbára ẹ lọ kó wá yìí o. Àtúwáyé wọn pé wòrán àwọn oníwà mi ní wà. Alágbára ẹ lọ mú wá pé bá gbé sí àwọn lulẹ̀, bá gbé sí àwọn sílé fún kàwọn. Gbé sí àwọn lẹ́yìn àwọn kàwọn. Ṣé nǹkan méjì wá méjì ló máa gbé wá nǹkan fún ṣáàmà. Gbé kan kọ́ gọ́ọ̀nà yàrá ẹ̀. Kàmẹ́kà yẹn máa bọ̀ ní.
Dàmẹ́dúrà ló ká
Ebi tí wọ́n àwọn ṣe rí àṣà yẹn pẹ̀lú àwọn ilé-egun. Ọmọ sọ fún wọn ní ti pé mo sọ fún wọn bí tó wà ní pé ẹjẹ báyìí ojú àwọn ìyá mi ẹ̀mí ti àwọn àti pàṣẹ yẹn ọjà ọmọ náà
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Ìgbà ọdún ọdún kan, Aláàjì Àlàbí Pasuma, ìgbà ọdún ọdún kan, ọ̀gá ńlá gbónífújì.
Bẹ́ẹ̀ ni wí máa jẹ́ ní
Ẹ̀dùn. God bless you. God bless you.
Happy birthday to ọ̀gá wa. Happy birthday to ọ̀gá wa. Long life and prosperity. Ọgbà ọdún ọdún kan.
Àwọn kan wà ní ìlú ìlú aláàdánṣe tó ṣe pàtí ìfàsọ ní ìjọba ẹni tí ó wà lọ́jọ́ ìsọ̀lọ́dún ó ṣe tó bá wa organize pàtí Island ìjẹta, ó wà lọ́nà tó gbé sí ìwọ́sí wọn náà lọ́wọ́ ṣe káńtì kìíní tó gbé nǹkan lọ́dà fún ọ̀gbẹ́ni wa nínú àdúgbò ọ́fíìsì náà kò wá ní náà bá yọ mí lẹ́gbẹ̀ẹ́.
Ṣéwù. Ṣéwù.
Mo wà bí mo wá gbà wọn ìwọ àwọn ọ̀dà àṣẹ fine boy. Jọ̀wọ́ ìwọ nǹkan fún ìjà.
Aláàjì ẹ gbọ́ gbọ́. Mo kọ́ sà, mo kọ́ sà.
Wọ́n fàlàjì láṣọ tí wọ́n.
Mi ò rò wọ́n nǹkan fún jù.
Aṣọ tí Pàṣẹ lélẹ̀.
Ọ̀gá ńlá rèé o. Ṣéwù.
Ní ara ẹ̀. Àwọ̀ lórí ẹ̀mí.
Thank you. God bless you.
Wọ́n lè tíṣà kí ló dé tó wò mí. Mi mọ̀ lẹ́ni tó fẹ́ wò ó ọ̀dà tó mẹ́tò. Àwọn ará pé ọmọ kéjì ló tiẹ̀. Ẹ̀yìn kẹ́tù kọ́lẹ́ṣìn
Tiwa tiwa.
Mo ń jẹun ẹgbẹ́.
Fúnma ilé aláyọ̀. Gbogbo wa la mọ̀ nǹkan táwa ṣe báyìí. Àwa celebrate an icon. Èyí tó jẹ́ pé lẹ́ni tí wọ́n bá sọ̀rọ̀ Fuji music industry throughout the world, tí ẹ bá ti dárúkọ wọn sí, incomplete. Fúnma, gbogbo wa la mọ̀ pé wọ́n ti pé 55. Àdúgbò lọ́dọ̀ náà. Ẹ kí a tó ṣe anything at all, because a fẹ́ waste time wọn. Wọ́n ọ̀nà wa, wọ́n wà ní ríàzà, wọ́n ọ̀nà wa wọ́n ṣe wá síbí. Alájí Àyìnlá Kamaldeen wà fún wa ní àdúrà ṣókí.
Sọlọ́lá náà bí nǹkan.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí irú ọjọ́ ìní kó wá sí ayé. Ọlọ́run ṣeun. So ìdí kan sí ìdí méjì ta lè fi gbéra ta fi wá síbí náà lórí pé olólùfẹ́ wa, mẹ́tọ̀ wa, èèyàn wa, àwa ọ̀rẹ́ wa.
Ló ń ṣe ọjọ́ bí ọlẹ́ni tó bá bóníire yọ̀, lórí tiẹ̀ náà wà.
Ajé.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ olórin pé irú èmi yìí wá sáyé, ọdún ayọ̀ ni a máa máa bára wa ṣe.
Àmín ya Allah.
Àmì ṣàṣetì, gbogbo nǹkan tó ní kálukú bá ti ń dáwọ́lé, ó máa máa yọrí sí i.
Àmín.
Àní wàrà wa tí o ayọ̀ pẹ̀lú ìdùnnú gbogbo ìgbà tá a bá ti ń pàdé láti máa máa pàdé. Ọlọ́run bá túbọ̀ tún ṣàgbéga fún gbogbo wa lọ́la láwùlá wà.
Wala quwwata
Fatia.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Woman Ìyá aláyọ̀ náà àjà ẹni pẹ́ ọ̀gá.
Unity. Àmín ya Allah.
Fún ma Ilé aláyọ̀.
Unity.
Ilé wọn pé ẹ̀mí tí àdúrà lè ní kẹ́kẹ́ sí máa ṣe níbẹ̀. Ògbó yìí kó má wọ orí.
Àmín o, àmín Ọlọ́run. Àmín.
Ògbó yìí kó má wọ orí.
Àmín. Àmín.
Bí Ọlọ́run ṣe fi ìfẹ́ Pasuma sí gbogbo aráyé lọ́rùn ní lọ́kàn tẹ́kí Pasuma náà ó wá rí àwa kò downgrade wa, Ọlọ́run bá downgrade wa.
Kún fáyà kún.
Mo wá fi sínú àdúrà pé alájà wa, alájà Ìyàwó ànábì, wọn ní fojú sunkún ní o.
Ìyàwó ànàbì.
Ní agbára Ọlọ́run, ẹ̀yin lè máa sin wọ́n. Láwùlà wàlá kúwàtà. Àfikún yẹn dàbí kò dà.
Ó dà bẹ́ẹ̀. Ó dà, ó dà. Wé ní sókè.
Now, àwa tí a wà ní báyìí, a jẹ́ ọmọ ẹgbẹ́ onífújì ní Lagos State. Àwa celebrate ọ̀gá wa. Gbogbo àgbẹ̀ ọ̀gá wa ni ọ̀gá wa. Àwa celebrate ọ̀gá ńlá onífújì.
Ọ̀rẹ́ mi, àbí bá tiẹ̀ jẹ́ ọ̀rẹ́ mi olówó, ìfọ́ ọ̀rẹ́ mi sí ọ̀rẹ́ mi olówó.
So, ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀ àti ihun àti ihun ẹ̀ ọ̀gá wa ṣá ẹ̀ láwa celebrate, wọ́n ṣe 55 years. Àní nǹkan nígbà wá sí ju pé àwa celebrate náà kò sọ̀rọ̀, inú wa dùn láti wá. So let mo máa try láti ṣe introduction àwọn expo wa.
Mo ti retí yẹn lórí àwọn very important.
Now, èmi, orúkọ mi ni Mayor Túndé Dàmọ́lá Awo Anta, tí mo jẹ́ gómìnà onífújì ní gbogbo Lagos State. Ó máa ṣe aláyọ̀.
Orúkọ mi Sodiq Àpòsí Sọyìn Kókó Askari tó ń kọ fújì, èmi ní first vice
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ mi ni Bọ́lájí Àkànwò Ọmọjọ Ibo, second deputy governor, Lagos State.
Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Ambassador Yinka Ìdòwú Lateef Alágbádá, the Lagos State Secretary.
Fullman Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Prince Isiaka Yẹ̀dá Atakoro, Lagos State Treasurer.
Small body.
Big engine.
Fúnma Fúnma Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Mufta Akànní Olùsàmùfù, Financial Secretary, Lagos State.
Fullman, orúkọ tèmi Adékúnlé Yàndá Làbáìkà, welfare army fún Lagos State.
Fullman Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Tósìn Ẹnubà, female welfare fún Lagos State.
Fullman Ilé Aláyọ̀. Orúkọ tèmi ni Wàsíù Àkàndé Fàdákà, Organizing Secretary, Lagos State.
Fullman Unity. Orúkọ tèmi ni Fernanda láti àwọ̀ oníwàṣ. Ẹ ṣé.
Ẹ lọ yìí.
Sá.
Ẹ sọ yìí sọ.
Ẹ fún wọn bí ẹ bá ti gbé fún wọn.
Fún wọn náà ni.
Fúnma ilé aláyọ̀, orúkọ ti tèmi ní Alájà Musili àti Àríkẹ́ tí gbogbo yín mọ̀ sí Alájà Àgbà láti Mushin Zone.
Fúnma ilé aláyọ̀. Orúkọ tèmi ní Akim Adisa, Ìṣọ̀pẹ́ Machinery One, former chairman Mushin Zone.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ní Adéníyì Òkìkí, chairman Àlímọ̀ṣọ́.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ní Muritàlá Olúgbòde, vice chairman Ajégúnlẹ̀.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ni Aliu Dábọ̀, ọmọ Ìgbòdo ńkọ Fújì, chairman Kòsọ̀fẹ́zò.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ni President Tajudeen Abẹ́fẹ́, Fúnma chairman Jẹ́rọ̀mí Ìfẹ́lódùn.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ni Làrẹ́dò Dúdú Ẹbónì, chairman Ìkòròdú West Local Government.
Fúnma ilé aláyọ̀, orúkọ mi ni Òsèǹàlà, former chairman Ìkòròdú. Chairman.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ni Waheed Ayinde, ọkọ wọn, secretary. Ọkọ gbogbo wọn.
Bàbá ló kọ àwọn owó ní àbúrò wà nílẹ̀.
General Secretary, Chairman Forum.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ni Àlàó Tùndúmà, former chairman Badagry.
Ẹlẹ́jà ẹ̀yọ́ olókùn àkóyí Badagry.
Fúnma ilé aláyọ̀, orúkọ tèmi ní Síkírù Lẹ́mọ̀ òun ìgbẹ́sọ̀ ọmọ Ojúṣàgbọ́lá, Lagos Island.
Ẹ̀jẹ̀ lọ́dà báwọn àgbà àkọ́kọ́ máa kékeré àkọ́kọ́ máa kékeré ojú ṣàgbọ́lá ó máa kékeré bóyá kékeré ní gọ́ọ̀mù débi kiri tàbí lọ. Ó tọ́ ẹ máa kéde ojú ṣàgbọ́lá.
Alákìjẹlé àdìyẹ.
Task force wájà.
Fúnma.
Task force ó sọ̀rọ̀ ní.
Orúkọ tèmi ni Murtala Alaba Lawasi, fúnma èmi ni chairman wọn, chairman task force òun tún zone.
Láwọn sílẹ̀ yìí wà bí.
Fúnma ilé aláyọ̀, ẹ̀ tá a ṣe wà ní Ìbàdàn, mo pé oníkálukú yín kí aláyọ̀ fún wa ní 200 million, kò dàbí pé ká ṣàmọ̀ pé àwa kí wọn. So àyè afọ́tò pẹ̀lú wọn ní ẹyọ kọ̀ọ̀kan, bá dẹ̀ ti yàtọ̀ sọ̀kan lẹ́yọ̀kan, wà lọ jókòó ẹ̀ jẹ́jẹ́. So tí ààyè group ìjọba wà, àyà adé present tábà present.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.